Mọ́ra mi tẹ́ pé gbogbo obìnrin ló fẹ́.
Ìyá mi ti bá mi raṣọ òkì. Tẹ́ bá rí bó ṣe ń dán gbìnrín, ayùn tí mo máa lò.
Mi ayérayé ọba mi gbangba lára òjò wìnìwìnì balẹ̀ gbogbo ilẹ̀ àti tútù bí.
Ẹ̀yin ọmọ ilẹ̀ yìí, mo mú ìyá yìí dá. Ìyá yìí dá. Tí n bá kú jókòó ńkọ́? Tí n bá kú jókòó ńkọ́? Ṣé àsìkò tí àwọn ẹgbẹ́ ń gbóúnjẹ fún baálé wọn lélẹ̀? Mo ṣe ń gbọ̀n, mo ṣe ń gbọ̀n. Kí ló ṣe? Ẹ̀kọ́. Èmi ni kí n kọ́ àbí? Èmi ni kí n kọ́. Bàbá alákùbọ̀ báyìí ló máa kọ́. Èmi ni kí n kọ́. Ẹ̀kọ́ náà ni ló ń fọ̀ yìí. Ẹ̀kọ́ ló ń fọ̀ yìí. Kí lélẹ̀? Kí ló ṣe fún mi yìí?
Kò sí kankan tó ṣe é.
Tó fẹ́ pa mí ni? Ṣé oúnjẹ ló ṣe yìí àbíyọ̀?
Mo fi Díẹ̀ náà ni mo fi sí balẹ̀, mo mọ̀ bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Ṣóúnjẹ ló ṣe àbíyọ̀? Obìnrin dẹ̀ ń tọ́ mi.
Mo fi ọ̀ Fi ọ̀ sí.
Ó ń tọ́ mi. Ó ń tọ́ mi. Kí ló ṣe yìí?
Ẹ má bínú balẹ̀.
Kó wá sí mi. Kó wá sí mi. Kó wá sí mi. Alárugẹ ká ṣe àṣà wa ní gbajúmọ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé mo rí ire àbí mi ò rí ire?
Oríire. Ẹ̀yin ọmọ Yorùbá o.
Ayé wo la ò jẹ́ rí? Tell them, tell them, let them know say.
Ìjìnlẹ̀ Yorùbá ni a ti ń ṣe eré tiwa.